Alhamdulillah. Alhamdulillah.
Alhamdulillah. Ọmọ bàbá Lágége.
Alhamdulillah Rabbil alamin.
Lánàá ya Sattar, al-Wa'iz al-Alim.
Alhamdulillah Rabbil alamin. هذا بيان للناس.
Àlàyé ọ̀rọ̀ ọmọ bàbá àgbà Lágége, ọmọ bàbá mi àgbà Adémóyè.
هذا بيان للناس.
Àlàyé ọ̀rọ̀ ọmọ bàbá mi àgbà Lágége, ọmọ bàbá mi àgbà Adémóyè.
وهدى وموعظة للمتقين.
Gbogbo ibi tẹ́ ẹ bá wà, ẹ wà ń bẹ̀ ni, ẹ̀sìn ń bẹ̀ ni, gbogbo ayé ń jẹ́rìí pé ìmọ̀ràn ni wà sí ń jẹ́ káàkiri ayé.
ولا تهنوا ولا تحزنوا.
Bàbá àgbà Lágége, mọ̀dàmọ̀ Mudirul Markaz, wọ́n ti fi í lẹ́mìí balẹ̀ pé ẹ má bẹ̀rù, ẹ̀sìn máa fòyà, kò sí ní tí ó ṣẹlẹ̀.
وأنتم الأعلون إن كنتم مؤمنين.
Kódà báwọn kan fẹ́ gbé yín pamọ́, bàbá Mudiru ti jẹ́ mọ̀ pé ọba tó ní yín tó rán yín níṣẹ́ yóò máa gbé yín sí gbangba ni.
إن يمسسكم قرح
Tẹ́ ẹ bá wá bá ń tí ó tẹ́ yín lọ́rùn pàdé lọ́dọ̀ àwọn tẹ́ ń bá ṣe.
فقد مس القوم قرح مثله.
Wọ́n ṣerú ẹ̀ fún Mọ̀lánà Ṣékè Ádámù, wọ́n ṣerú ẹ̀ fún bàbá àgbà tí wọ́n bí wa.
وتلك الأيام.
Ẹ já kúrò lórí ẹ̀, ẹ má já sọ nǹkan mi. Ìgbà yín lẹ̀ ń lò yín l'Abẹ́òkúta káàkiri ayé.
وليعلم الله الذين آمنوا.
Àwa ọkọ̀ tọrọ fọlọ́run pé gbogbo tí ó ba ìgbà jẹ́ mọ́ yín lọ́wọ́, Mọ̀lánà yá Sàtárù, má jẹ́ ó ṣẹlẹ̀ láíláí. Má fún ọ̀tá lọ́rọ̀ sọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ lórí yín àti gbogbo àwọn ọmọ lápapọ̀.
Bàbá Mudiru làlúfà wa.
Làlúbà wá.
Júwe àfa rẹ̀ káwo bó ṣe rí.
Káwọ̀ bó ṣe rí.
Ṣé wàá bèbò jáwọn làwa mọ̀? Gbogbo ayé ló sì ti fọwọ́ sí.
Ṣéwọ́ Àbíbù lálùfà wá. Júwe àfà rẹ̀ káwọ̀ bó ṣe rí. Làwa máa fọwọ́ sí.
Bàbá Mudiru làlúfà mi.
Alágége.
Èmi Yasata ọmọ bàbá Lágége àgbà.
One.
Júwe àfa rẹ̀ káwo bó ti rí.
Káwọ̀ bó ṣe rí. Sọ fún wa káwọ̀ bó ṣe rí.
Irú ọmọ wo ló ń jẹ́ lọ́dọ̀ àfa tiẹ̀?
Toru ní.
Júwe àfa rẹ̀
Káwọ̀ bó ṣe rí.
Ṣéwú Àbíbù ṣáwọn làwa mọ̀.
Làwa máa.
Gbogbo ayé ló sì ti fọwọ́
Wọ́n sí bàbá Mudiru lálùfáà wa. Júwe àbá rẹ̀ káwọ́.
Bó ṣe rí. Ṣé wàá bí ìbújáwọ́ làwa mọ̀?
Gbogbo ayé láti ti fọwọ́ sí.
وغيركم دائما كنا له نسلا.
وخيركم دائما كنا له نسلا.
وخير ليل تروا من خلفه سبلا.
وخير ليس ترى في خلفها شبلا.
Àwọn èèyàn mọ tí wọ́n ń pè ní ìjọmọ lọ́dọ̀ bàbá.
Àwọn èèyàn mọ tí wọ́n ń pè ní ìjọmọ lọ́dọ̀ bàbá.
Wọ́n bá sọ pé ọmọ ni lágbájá lọ́dọ̀ bàbá ẹ̀.
Tí wọ́n bá sọ wípé ọmọ ni lágbájá lọ́dọ̀ bàbá rẹ̀.
Ó máa ní ọ̀dọ̀, yóò sì ní ààyè tí lọ́ba pàṣẹ mọ́ kó Go, go, jọ.
Ṣé nítorí pé mo. Yóò wá ẹni. Ẹni kí n slow down, mo slow down. Ṣé pé kí n slow down, ẹni kí n park? Ṣé mo gbọ́dọ̀ mo jẹ gbèsè kí n slow down ni? Kí n la ní.
Èyí tí Ọlọ́run fi ọmọ yẹn ṣe lọ́dọ̀ bàbá ẹ̀ yóò jẹ́ ní tí ẹlòmíì ò lè jòkó ní ààyè yẹn lẹ́mìí àfa ẹ̀. Kì í ṣe pé owó lọmọ yẹn máa máa fún àfa ẹ̀.
Kì í ṣe pé owó lọmọ yẹn máa máa fún àfa rẹ̀.
Wọ́n á sọ pé ọmọ ní lágbájá lọ́dọ̀ àfa ẹ̀.
Tí wọ́n bá sọ wípé ọmọ ní lágbájá lọ́dọ̀ àfa rẹ̀, kì í ṣe wípé owó ni ó máa fún àfa rẹ̀.
Ó máa ní ààyè lẹ́mìí àfa ẹ̀, ní ààyè tí ó ṣe pé igba èèyàn ò lè jòkó ńbẹ̀.
Yóò ní lẹ́mìí àfa rẹ̀.
Ààyè tó ṣe pé.
Yóò ní àyè tó yẹ pé igba èèyàn wọn ní lè jòkó ń bẹ̀ lẹ́mìí àfa rẹ̀ lọ́dọ̀ àfa rẹ̀.
Ó dẹ̀ máa ní aṣọ kan tó ṣe pé tí wọ́n bá fẹ́ wọ̀ sẹ́lòmíì lọ́rùn kò ní bá wọn mu.
Yóò sì ní aṣọ kan lọ́dọ̀ àfa rẹ̀ tó yẹ pé tí wọ́n bá fẹ́ wọ̀ ọ́ sọ́run ẹlòmíì kò ní bá ń tọ̀hún mu. Ọmọ bàbá Lágége.
Kò ní bá ẹni yẹn mu.
Kò ní bá ń tọ̀hún mu tí wọ́n bá ń wọ̀ ọ́ sọ́run igba ọmọ mi.
Nítorí wípé gbogbo nǹkan ni èèyàn lè ṣe kí ó mú ẹ̀yẹ dání, ṣùgbọ́n wọn kì í fi àbòsí ṣe nǹkan kéèyàn ní ẹ̀yẹ nú.
Nítorí pé gbogbo nǹkan lè ṣe lèèyàn lè ṣe Kó ní ẹ̀yẹ nínú.
kó lẹ́yẹ nú. Ṣùgbọ́n àbòsí.
Ṣùgbọ́n kì í ṣe gbogbo yẹn ò lè fi àbòsí ṣe nǹkan kan kó mẹ́yẹ lọ́wọ́.
Nítorí wípé àdéhùn Ọlọ́run ni pé Allahu la yahdil qawma zalimina, ẹni tó bá ti jẹ́ alábòsí èèyàn.
Ọlọ́run ti sọ wí nínú Al-Kùránì wípé ẹni tó bá ti jẹ́ alábòsí èèyàn.
Ọlọ́run ní fi mọ̀nà.
Ọlọ́run ní èmi Ọlọ́run yìí ní fi mọ̀nà bí ẹ̀ bá ti jẹ́ alábòsí.
Ṣùgbọ́n téèyàn bá jẹ́ ẹni tí máa ń ṣe dáadáa, ó lè mi Ọlọ́run ni màá máa fi onítọ̀hún mọ̀nà.
Ṣùgbọ́n tí èèyàn bá jẹ́ ẹni tí máa ń ṣe dáadáa, Ọlọ́run ní èmi Ọlọ́run náà ní máa fonítọ̀hún mọ̀nà.
Wá sí kẹ́nìkan lọ jòkó mi kan kó wá ní tóun fẹ́ máa ṣe ni pé òun máa sọ̀kù ọ̀rọ̀ ránṣẹ́ sáfà wa. Àfàlàwùsá.
Kí èèyàn kan máa wá lọ jòkó síbì kan kó máa lóun ó máa sọ òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí àfa wa.
Tí a bá gbọ́ tí ẹ bá gbọ́ ká sọ nǹkan kan, kì í ṣe pé àjọ mọ́ àlè lọ́dọ̀ àfa wa.
Tá a bá gbọ́ Tá a bá fèsì.
Tá a bá fèsì. Nígbàjọ́ máa lè lọ́dọ̀
Kì í ṣe pé àjọ máa lè lọ́dọ̀ àfa wa o.
Kò ní bá wa lára mu. Àkọ́kọ́ téèyàn bá ti jẹ́ ọmọkọ́mọ kan tí bá ti ń sọ ìsọkúsọ kan sí àfa wa, àkọ́kọ́ níjọ jálájọṣe náà.
Àkọ́ní kọ́kọ́ níjọ jẹ́ alájọṣe mọ́ téèyàn bá ti sọ tí ò dá sọ́dọ̀ àwọn àlùfáà wa. Báwo kí àjọṣe nì kó ti pọ̀ tó àníjọ jẹ́ alájọṣe mọ́.
Àníjọ jálájọṣe.
Àkọ́kùnmọ́lọ́.
Èyí tí ó máa mú wa máa jájá àjọṣe pẹ̀lú èèyàn ni kẹ́niyẹn náà jẹ́ ẹni tí ń fẹ́ràn àfa wa. Tí ó bá ti lè fẹ́ràn àfa wa, kó máa gbogbo tó bá nílò rẹ̀ kó mú dání.
Àbẹ̀rẹ̀ rẹ̀ àfẹ́.
Kó mú dání lọ́hùn lọ́hùn.
Ó dì í mú.
Téèyàn bá ti lè fẹ́ àwọn àlùfáà wa.
Èyí téèyàn máa máa ṣe fún wa tí ó fi rà wá, òun náà ni kó jẹ́ ẹni tí ó fẹ́ràn àfa wa.
Èyí tí yẹn máa ṣe tí ó fi rà wá, tí ó fi rà wá, òun náà ni kí yẹn máa ṣe ní táwọn àlùfáà wa bá fẹ́.
Ó dẹ̀ jẹ́ ẹni tí ó máa fẹ́ràn àfa wa.
Kó sì jẹ́ ẹni tí ó máa fẹ́ràn àwọn àlùfáà wa.
Nítorí wípé ìfẹ́ràn àwọn àfa wa, oore tí ó wà ń bẹ̀ ó pọ̀ ju kí èèyàn fún wa ní gbogbo ohun tó wà láyé yìí lọ. Nítorí pé gbogbo ohun tá a dà láyé yìí, a dà lórúkọ àwọn àfa wa àti níyọ̀ǹda wọn ni.
Bẹ́ẹ̀ni, nítorí gbogbo ń tá a dà láyé yìí, a dà á lórúkọ àwọn àlùfáà wa ni.
Àti níyọ̀ǹda wọn.
Àti níyọ̀ǹda àwọn àlùfáà wa la fi dá gbogbo ń tá a dà káàkiri ayé yìí.
Gbogbo ayé wa pátápátá kò ní nítumọ̀ tí ò bá ti síta àwọn àfa wa ń bẹ̀.
Gbogbo ayé wa pátá kò lè nítumọ̀ tí ò bá ti síta àwọn àlùfáà wa nínú ẹ̀.
Àbá wà ní nọ́mbà tó wà lẹ́yìn ni tí ò bá sí.
Tí ì bá ṣe ọláwọn àlùfáà wa.
Tí ò bá sí iṣẹ́ àwọn àfa wa, èyí tí wọ́n fi gbogbo ayé wọn, àárọ̀ wọn, ọ̀sán wọn, òru wọn ṣe lára wa. Nọ́mbà wa ìbá wà lẹ́yìn ní àfa Aláwùsá.
Nọ́mbà wa ò bá wà lẹ́yìn ni.
Àwọn àfa wa ni wọ́n lọ gbé àga wa kúrò lẹ́yìn tí wọ́n fi síwájú.
Àwọn àlùfáà wa ni wọ́n gbé àga wa kúrò lẹ́yìn tí wọ́n gbé síwájú pé iwájú láyé wa.
Èrò àwọn èèyàn ni pé ká jòkó lẹ́yìn.
Èrò àwọn èèyàn pílánì wọn ni pé ká jòkó lẹ́yìn.
Iṣẹ́ táwọn èèyàn ń ṣe ni pé ká wà lẹ́yìn.
Iṣẹ́ táwọn èèyàn ń ṣe tí wọ́n ṣiṣẹ́ tọ̀ náà ni pé ká wà lẹ́yìn.
Àkójọpọ̀ àwọn èèyàn ni pé wọ́n fẹ́ ká wà lẹ́yìn.
Àkójọpọ̀ àwọn èèyàn pọ̀ náà ni wípé ká wà lẹ́yìn.
Ṣùgbọ́n Ọlọ́run wo báwo lẹ̀mí wá ṣe rí sọ́dọ̀ àwọn àfa wa.
Ṣùgbọ́n Ọlọ́run wo báwo ni ẹ̀mí wa ti rí sọ́dọ̀ àwọn àlùfáà wa.
Ó wá dága wa padà kúrò lọ́dọ̀ wọn, ó dá padà síwájú.
Ọlọ́run wá dá àga wa kúrò lẹ́yìn, ó dá padà síwájú lálùbáríkà àwọn àlùfáà wa.
Tó wáyé pé ọ̀tọ̀ ni táwa náà ń bá ń sọ nípa àwọn àfa wa lẹ́yìn, ọ̀tọ̀ ni tá à ń sọ ní gbangba ni. Bọ́lọ̀ ń ṣe ìṣòro ayé wa, ikọ́ ló máa ṣayé wa.
Alhamdulillahi rabbil alamin.
وخيركم دائما كنا له نسلا.
Ṣùgbọ́n tí mo fẹ́ kí gbogbo ayé lọ mọ̀ ni wípé tí ayé bá ń jáyé, táyé bá tẹ̀ tó sọ pé òun ò ní jáyé mọ́, gbogbo ohun táwa lá máa máa ṣe pẹ̀lú àwọn àfa wa yẹn, òun làwọn máa ṣe pẹ̀lú wọn, nítorí pé àwọn nìkan ṣo ni wọ́n mú ronú kónú ayé wa.
Allahu akbar.
ليث
Láàfin ní yé máa kí àwọn àlùfáà wa torí àwọn nìkan ni wọ́n dá mú ìrònú kònú ayé wa.
ليث
Fi khalifiha shibla.
Nígbà táwọn èèyàn rò wípé táwọn bá ti pé bírí, táwọn bá pé bírí, ẹjẹ́ á padà lẹ́yìn ẹ̀ kó lè kó òun nìkan, àwọn àfa wa nìkan ni wọ́n ṣẹ́kù pẹ̀lú wa.
Àwọn àlùfáà wa nìkan ni wọ́n ṣẹ́kù pẹ̀lú wa nígbà tí gbogbo ayé ń sọ wípé àwọn ó dojú tì í, àwọn ò ní dúró tì í, àwọn ò ní tẹ̀lé, àwọn ò ní bá ṣe, àwọn ò jẹ́ káyé padà lẹ́yìn.
Àwọn oníbàṣe mọ́.
Àwọn àlùfáà wa nìkan ni wọ́n dúró tì wá.
Àwọn afá tí wọ́n sì dúró tì wá yìí, àwọn kì í ṣe pé a lọ bá wọn pé báyìí ń ṣẹlẹ̀ pẹ̀lú wa o, àṣọ kankan.
Àròjọ fún wọn.
Ṣùgbọ́n àwa ń sọ pé kọ́lọ́hún wà níyàn wa pẹ̀lú àwọn afá wa, ń ṣe ni kó dúró tì wá lọ́wọ́.
Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀.
ليث تروا في
في خلفها شبلا
وخير ليث تروا
في خلفها شبلا.
Tí n bá wá ń fi àárọ̀ mi, tí n bá ń fi ọ̀sán mi, tí mo bá fi ń kí àwọn àfáà mi, kìí ṣe pé èèyàn ń ṣe àṣejù, àdẹ̀gbé wọn kọjá ibi tí wọ́n wà níwájú Ọlọ́run. Ọlọ́run náà ló ní ẹ bá mi kí gbogbo ẹni tó bá jó lóore. Bàbá Aláùsá.
Ọlọ́run ló sọ nínú Al-Qur'an pé ẹ bá mi kí gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ olóore.
Ó ní tẹ́ ẹ bá ń kí wọn, táwọn èèyàn bá tún fẹ́ sọ ọ́dà bá mi ìmọ̀ yín lọ́wọ́, ẹ má jẹ́ kí táwọn èèyàn yẹn, ẹ má jẹ́ kó kọ́ dín yín níbi báyìí ní kí wọn.
Tó ń tàn bá ti jẹ́ olóore yín o.
Ẹ máa kí wọn lọ.
Ẹ máa kí wọn lọ o.
Ẹni tí àwa máa kí ní gbogbo ìgbà wa, lóru wa, lọ́sàn-án wa, lálẹ́ wa, làáfà wa.
Ẹni tá a máa kí ní gbogbo ògbà wa, lóru wa, lọ́sàn-án wa, lálẹ́ wa, ní gbogbo ibikíbi tá a bá dé làwọn àlùfáà wa.
Tí ọba tiẹ̀ fẹ́ yé gbogbo ayé tẹ̀lẹ̀ tẹ́lẹ̀, ó yẹ kó ti yé gbogbo ayé irú ọmọ òun la jẹ́ lọ́dọ̀ wọn.
Tí yóò bá tiẹ̀ yé gbogbo ayé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó yẹ kó ti yé gbogbo ayé irú ọmọ òun la jẹ́ lọ́dọ̀ àwọn àlùfáà wa.
Tó o bá ti mà sí rí kí ni wọ́n ń pè ní sàtárù lára wa, ó yẹ kó lọ mọ̀ pé bọ́lọ̀ ń ṣe fìfí àwọn àfa wa sẹ́mi wa lọ́lọ́run fi ń ṣèdájọ́ ayé wa.
Tí ò tí yé ọ. Ìwọ náà fi ń ṣèdájọ́ ayé wa, ìwọ náà ṣàrójúlẹ̀. Àbí òye wọn náà báwọn náà ni.
شبلا.
ليس ترى في خلفها شبلا.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ohun tí mo ń ṣe, tẹ́ ń comment, gbogbo náà ni mo kí. Èmi ò wá láti wá ṣe.
Gbogbo yìí ni bàbá níwàsí àgbáyé kí ọmọ bàbá Lágége yá Sàtàrọ̀ ọmọ Adémóyè.
Mo pàdé ìdùnnú lára àfa mi.
Bàbá àgbà oníwàsí àgbáyé àtàwọn ọmọ kéwù mọ̀lára yá Sàtàrọ̀.
Mi ò wá lè pa mi ò lè pa mọ́ra mọ́. Mi ò lè pa mọ́ra mọ́.
Abá ìdùnnú tó lágbára abá àpàdé lọ́dọ̀ àwọn àlùfáà wa kò wá ṣe é pamọ́ra.
Níjọ́ tánàbí náà Níjọ́ tánàbí náà pàdé ìdùnnú, níjọ́ tí wọ́n ja ogun Khaibara, tí wọ́n jà, tí wọ́n rí jà lájàyè, tó tún wá pàdé Jáfàrà, ànábì náà kọrin jọ yẹn.
Ẹnì kórìírín ni bàbá wa. Inú ànábì náà dùn.
Inú ẹ̀ dùn gan jọ yẹn.
Pé, eléyìí da ogun dáadáa lélẹ́yìí.
Ó láàárín ogun iṣẹ́ ẹni tá à ń tí wá ti pé àtúnrí.
Àtúnrí ànábì wí bẹ́ẹ̀.
Àmọ́kòdó mi Jáfàrí àmì fatẹ́kẹ̀ Khaibara, méjèèjì náà ni ó papọ̀ lọ́dọ̀ ànábì jẹ.
Lára ànábì lọ́dún náà.
Ìdùnnú pé à ń fẹ́ràn àwọn àfa wa one.
Ọ̀tọ̀.
Ìdùnnú pé àwọn àfa náà tún fẹ́ràn wa two.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní méjèèjì.
Méjèèjì wa papọ̀ lára wa.
À ń fẹ́ràn àwọn àfáà wa, àwọn àfáà wa tún fẹ́ràn wa.
Torí tí ó kọ tí Ọlọ́run ní ká ní tí gbogbo kọ òfin nítumọ̀ sí wa pé tí àbájẹ mọ́, òun náà ni pé ọmọ bàbá Lágége ni wa.
Wàláyé azim ní òjò dùn wá bá àbájókọ̀ mi.
Tí ó tó
Ọmọ bàbá Lágége ní kàfánà.
Ó ti tó. Bàbá Lágége, èèyàn tẹ̀lé máa jẹ́ ọmọ bàbá Lágége, kí bàbá Lágége fúnra ẹ̀ má mọ̀ pé eléyìí ọmọ ká má rí sọmọ wọn.
Allahu akbar.
Ṣùgbọ́n káwọn èèyàn máa pè yẹn bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo ayé ti mọ̀ pé ọmọ bàbá Lágége gan náà ni Ìyá Sàtà.
Ìyá Sàtàrù.
Mo wá ń wí pé tí mo bá wáyé
àgbáyé. Rẹ́kọ̀dù wa nù fáfá wa.
nígbà ẹgbẹ̀je,
A lè kọ́ fẹ́ lómi báwọn o.
bí mo tún wáyé o nígbà ẹgbẹ̀fà, alátọ̀dá
Mọ̀lánà Sheikh Adam bàbá Mọ̀lánà Sheikh Habibullah Adam Abdullahi Bí mo bá wáyé nígbà ẹgbẹ̀je,
ni yóò tó mi kọ́ ní ké. bí mo tún wáyé ẹgbẹ̀fà,
nígbà alátọ̀dá Habibu ni yóò tún wá kọ́ nígé o.
Bí mo bá wáyé o nígbà ẹgbẹ̀je,
Yasataro ọmọ bàbá Lágége.
bí mo tún wáyé
Bayani wa Tibuyani.
nígbà ẹgbẹ̀fà, alátọ̀dá Habibu ni yóò tó mi kọ́ ní kéwú.
Zainul Waizina Zainul Islami. Gègé bí mo bá wáyé nígbà ẹgbẹ̀je.
Ó ṣeun.
Bí mo tún wáyé nígbà
ẹgbẹ̀fà, alátọ̀dá
Habibu ni yóò tún wá kọ́ nígé o.
Èyí tí wọ́n ti kọ́ àánú kéwú yẹn náà lójoojú kéwú.
Èyí tí wọ́n ti kọ́ wa lójú kéwù náà ló ń jójú kéwù.
Ìyẹn nìkan kọ́ ni àwa jòkó lé lórí ẹnu wípé ẹ̀mí bí wọ́n ṣe rí nínú ẹ̀mí wa yẹn, ó ti tó wa lérè.
Ó tó fún wa lérè bí wọ́n ti rí lẹ́mìí wa ní kọ̀rọ̀ ní gbangba.
Ó dẹ̀ ṣe é fi sọ fọlọ́run pé kọ́lọ́run wọn la bí wọ́n ṣe rí lẹ́mìí wa kó fi ṣayé wa báyìí.
Fi sọ bẹ́ẹ̀ fọlọ́n bẹ́ẹ̀.
Ó ti tó báwọn náà.
Ó ti tó báwọn náà.
Àwọn máa fàsìkò yìí sọ pé gbogbo ohun tó lè fakú òjijì, Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀ sí bàbá Lágége.
Àmín ya Allah.
Èrò ọ̀tá àtọ̀rẹ́ gan tí ó jẹ́ èrò burúkú, má jẹ́ ó ṣẹlẹ̀ bàbá Lágége lónìí.
Àmín ya Allah.
Kọ́lọ́ àwọlá wípé gbogbo ayé bàbá Lágége tọ́lọ́ ni wọ́n fi ń ṣe.
Masha Allah.
Àbá Aláwùsá.
Gbogbo ayé bàbá Lágége tọ́lọ́ ni bàbá fi ṣe.
Olúwa kó wọlá bẹ́ẹ̀, ẹ̀mí gígùn, àlàáfíà ara ni kọ́lọ́ ń bá ṣe fún bàbá Lágége.
Àmín ya Allah.
Gbogbo ẹni tí ń retí nǹkan tí ó da sí mọ́rkàsì wa lára bàbá Lágége àti gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹni rẹ̀ nínú ọgbà mọ́rkàsì yẹn, àwọn ní káburú máa ṣẹlẹ̀ sí.
Àmín.
Gbogbo àwa tá a jẹ́ ọmọ bàbá Lágége, má jẹ́ bàbá Lágége ó fojú sunkún wa.
Àmín ya Allah.
Bàbá wa Sheikh Adam Abdullahi Alori.
Gamada Allahu bi rahmati shaykh.
Olúwa bá a ṣàlékún ìkẹ́ ìgẹ̀ wọn.
Àmín.
Wàmán àná bẹ́yìnà nàásì láòlà kàmúrí. Wàmán àná bẹ́yìnà nàásì.
ومن أنا بين الناس لولاك مرشدي.
Àbíbalì lórí. Àbíbalì lórí. Kíbúlà tàlẹ́ ilmi wà lè họ́dá. Àbíbalì lórí.
Qiblatal ilmi wal huda.
أنا بين
Ó ṣeun Sàùtí.
Ajana tí àgbà yá sàtàrò.
حبيب الإلوري.
Ee, kíbúlà tàlẹ́ ilmi wà lè
húdà. Ó rí pé orí ìrìn ìdùnnú ti bá wa, ìbẹ̀rẹ̀ láti dunnú. Ilmi wal huda.
Ọlọ́run ti já mọ̀ pé tí ọ̀tá bá ti ní àwọn máa wá bí ó ṣe máa banújẹ́, èmi á dẹ̀ máa dunnú fúnra mi.
Ọlọ́run ti sọ bẹ́ẹ̀.
Àdéhùn Ọlọ́run. Yóò bá yẹ pé èèyàn bá dúró dáadáa, tó yẹ pé àníyàn kò bá bàjẹ́ báyọ̀ ṣe ń rò, tí wọ́n ti ń dáná ìbànújẹ́, Ọlọ́run ní máa dé máa fún ẹ ní omi ìdùnnú tiẹ̀. Tó bá wá fún yàn ní ìdùnnú lórí ìrìn báyìí, ah, mọ́ni àná ta ni mí.
بين الناس
Táwa di ẹni tí gbogbo ayé wa tì tí ò ṣubú.
لولاك مرشدي.
Ta ni wá tí ì bá ṣọlá àfa wa àgbà olùfinimọ̀nà wa.
حبيب الإلوري.
Qiblatal ilmi wal huda.
Àbíbalẹ̀ lóore.
Qiblatal ilmi wal huda.
Àbíbalẹ̀ lórí àfa wa àgbà tí wọ́n ní àbíbalà yẹn, ó lè má jẹ́ ti Ìlọrin ní tí wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ni.
حبيب الإلوري.
Ṣùgbọ́n ìtawà ń wí yẹn, ẹni tí wọ́n lè pe àlè àlórí mọ́ tá a fi mọ̀ pé òun ni wọ́n ń sọ ni.
حبيب الإلوري.
Àfa gbogbo ayé ni.
حبيب الإلوري.
Àfa tó yẹ pé ó rẹ ara wọn kò rẹ ẹ̀mí wọn, gbogbo ayé ò sì mọ́jọ́ ọdún.
حبيب الإلوري.
Ọmọ kan ṣo tó dàbí population China ni.
حبيب الإلوري.
Ẹni tí Ọlọ́run fi ṣe àgbẹ̀yìntẹ́yìn ṣe fáfáà wa ni.
حبيب الإلوري.
Ẹni tó fi ayé rẹ̀ tó fi sin Ọlọ́run lára ṣe bàbá ẹ̀ ni Àbíbálì ìlú.
الإلوري قبلة العلم والهدى.
Olúwa bá a ṣàlékún ẹ̀mí gígùn àlàáfíà ara fáwa wa.
Àmín.
Olúwa bá a ṣàlékún ẹ̀mí gígùn àlàáfíà ara fáwa wa.
Àmín.
Wa má jẹ́ irú ọ̀tá ó ṣe láàfáà wa lórí.
Àmín.
Gbogbo ẹni tí ń ro aburú sí àfáà wa, Olúwa bá gbé aburú padà fún.
Àmín.
Àwọn tí wọ́n sì ń ṣe ojú ayé tó ipọ́tọ̀ lè ro wọn náà.
Àwọn tí wọ́n tún ń ṣojú ayé tó yẹ pé ọ̀tọ̀ ní èrò wọn.
Àwọn gbogbo ẹ̀mí yẹn náà lọ́lọ́run fi dá yín lẹ́jọ́.
Gbogbo ẹ̀mí yín nì, àníyàn yín nì lọ́lọ́run fi dá yín lẹ́jọ́.
Èyí tí kálukú bá ń ṣe, Ọlọ́run ó kó ẹ̀sùn ẹ̀ fún kálukú wa.
Èyí tí kálukú yín bá ń ṣe, Ọlọ́run ó kó ẹ̀san rẹ̀ fún kálukú wa.
Ó wọ́n wá sọ wípé ẹ̀yin nù Ọlọ́run náà nù.
Alábòsí Ọlọ́run náà nù.
Gbogbo ọ̀tá wa la tó kéde lẹ̀.
Inú Ọlọ́run náà nù.
Gbogbo afẹ́ alọ́ màmá fẹ́ adé.
Ẹ̀yìn nù Ọlọ́run náà nù.
Gbogbo ọ̀tá wa la tó kéde lẹ̀.
Ẹ̀yìn nù Ọlọ́run náà
Wà fẹ́ ajẹ́
Màmá fẹ́ adé o.
Ẹ̀yìn nù.
Ọlọ́run náà nù.
Lára lé wọn pẹ̀lú ròde.
Ẹ̀yìn nù Ọlọ́run náà nù.
Ọlọ́mọ kéwú ní pẹ́ lálùfà.
Ẹ̀yìn nù Ọlọ́run náà nù.
Èrò tiwa sí yín kọ́lọ́n kó fi dá wa lẹ́jọ́.
Èrò tiwa sí yín, Olúwa fi dá wa lẹ́jọ́.
Èrò tiyín náà sí wa kọ́lúwa kó fi dá yín lẹ́jọ́.
Èrò tiyín náà sí wa, Olúwa bá fi dá yín lẹ́jọ́, kò fàjà. Èrò wa sí yín, Ọlọ́run fi dá wa lẹ́jọ́. Èrò yín tiyín náà sáwa náà ní kọ́ ní gbàgbọ́, Ọlọ́run fi dá yín náà lẹ́jọ́.
Ẹ̀yin náà, ẹni tó bá jẹ́ ní ire, tó bá jẹ́ ní Ọlọ́run, tó bá jẹ́ iṣẹ́ Ọlọ́run ló ṣe, kò ní ní ẹnìkan tí màá bá jà. Ṣùgbọ́n tẹ́mi máa kàn fẹ́ ni pé kí n sọ pé èrò wa sí yín kólúwa kó fi dá wa lẹ́jọ́.
Bẹ́ẹ̀ni.
Èrò tí yín náà sí wa náà kólúwa kó fi dá yín lẹ́jọ́. Ìyẹn náà ti tó ní odidi ọ̀rọ̀.
Wàláhì.
Ẹni tí ó bá sì sọ pé èèyàn rẹ̀ lèmi náà o, sàtárù yẹn ló burú o, ẹnu kóhun náà kan bọ́ ta kó sọ pé èrò tòun náà sí wa kólúwa kó fi dá yín lẹ́jọ́.
Lẹ́jọ́.
Tí ẹ̀ bá ti lè wí yẹn, ọ̀rọ̀ ti fúyẹ́.
Àjọ ní problem.
Ṣùgbọ́n àwa tún sọ pé èrò wa sí yín kó ló fi dá wa lẹ́jọ́.
Àmín.
Èrò tí yín náà, mo dẹ̀ fẹ́ràn ọmọ yẹn o, mo fẹ́ràn ẹ o, òun ò mọ̀ kí mo fẹ́ràn ẹ kàn sọ pé èrò ẹ sí wa kó ló fi dá ẹ lẹ́jọ́.
Já gbọ́ Kùránì.
Ìyẹn náà Ìyẹn náà ti tó ní tá a fẹ́. Gbogbo àwọn yásà tààrù lápapọ̀, Olúwa má jẹ́ àfojú sunkún ara wa.
Àmín.
Gbogbo yín ni màmá bá sílé.
Àmín. Bàbá làwọn máa bá a sílé gbogbo wa lọ́wọ́ ṣe bẹ́ẹ̀.
Ẹ lè máa bẹ́ẹ̀ mi náà sí tèmi náà.
A sì máa bá bàbá náà sí tiwọn náà.
Ẹ bá mi sí mọ́sálásí ńlá.
A máa bá bàbá sí mọ́sálásí.
Èmi náà máa bá yín sí mọ́sálásí.
Bàbá máa bá wa sí mọ́sálásí ńlá.
Èmi máa bá yín yọ ayọ̀ lú òyìnbó.
Bàbá máa bá wa yọ ayọ̀ ìlú òyìnbó.
Ẹ náà máa bẹ́ mi náà yọ ayọ̀ lú òyìnbó.
Àwọn náà sì máa bá bàbá dunnú ìlú òyìnbó.
Ẹ máa bá mi yọ ayọ̀ Mọ́kà.
Àwọn máa bá bàbá yọ ayọ̀ Mọ́kà.
Èmi náà máa bá yín yọ ayọ̀ Mọ́kà.
Bàbá sì máa bá wa yọ ayọ̀ Mọ́kà.
Màá máa bá yín yọ ayọ̀ ọmọ.
Bàbá máa bá wa yọ ayọ̀ ọmọ.
Ẹ̀yin náà máa bá mi yọ ayọ̀ ọmọ.
Àwọn náà sì máa bá bàbá yọ ayọ̀ ọmọ.
Gbogbo àwọn olólùfẹ́ wa lápapọ̀.
Gbogbo olólùfẹ́ Mọ̀lánà Yá Sàtàrù lápapọ̀ káàkiri ayé.
Gbogbo tẹ́ ń bá ti nọwọ́ sí lọ́lọ́run jẹ́ kọ́wọ́ yóò máa tó.
Ọlọ́run jẹ́ kọ́wọ́ wa máa tó.
Ẹ ní káwọ́ lórí fẹsẹ̀ jọlẹ̀.
Ẹ ní káwọ́ lórí fẹsẹ̀ jọlẹ̀.
Ọdún tí ń parí lọ yìí.
Ọdún tí ń parí lọ yìí.
A ní bá ọdún yẹn parí.
A ní bá ọdún náà parí Ọlọ́run.
Ìdùnnú la fi wọnú ẹ̀.
Ìdùnnú la jọ fi wọnú ọdún yìí.
Ìdùnnú náà látún fi parí ẹ̀ pẹ̀lú Kò wá ní jẹ́ òpin, kò ní jópin ọdún fún wa.
Ìdùnnú náà ní kọ́lọ́jà fi sọ̀kalẹ̀ ń rọrùn. Ọlọ́run ní jẹ́ ó ṣe lópin ọdún fẹ́ni kọ̀ọ̀kan wa.
Gbogbo ẹ̀yin tọ́lọ́ ń ṣe léèyàn rí láyé.
Gbogbo ẹ̀yin tọ́lọ́ ń ṣe léèyàn rí láyé.
Èyí tí Ọlọ́run ní kí ẹ fẹ́ràn tó bá dáa.
Ọlọ́run ní kẹ́ ẹ fẹ́ràn gbogbo tó bá ti dáa.
Gbogbo tẹ́yin náà bá ti nọwọ́ sí lọ́lọ́run bá mi ṣe fẹ́yìn náà.
Bá ti lọ́wọ́ sí inú kọ́lọ́n bá a ṣe máa ṣe fẹ́yìn náà rọrùn.
Ẹni tó bá nígbàgbọ́ nínú àdúrà.
Ẹni bá nígbàgbọ́ nínú àdúrà.
Yóò kọ́kọ́ bá mi ṣe bísímíláì kúrú aláwọ̀ kan fún Sheikh Adam.
Yóò kọ́kọ́ bá a ṣe kúrú bísímíláì kan kúrú aláwọ̀ kan ádíyá fún ọ̀làní Sheikh Adam.
Tá a bá sọ̀kalẹ̀.
Tá a bá sọ̀kalẹ̀ kúrú aláàní.
Gbogbo ayé yóò tún bá mi ṣe bísímíláì lè yí láàfin kan.
Àtúnjọ dá lì láfi bísímíláì lè yí láfi kan.
Òun wo kíní tí mò ń ṣe ní láìfù ni.
Òun wo kíní tí bàbá ń ṣe ní láìfù ni.
Àbí wàá padà wo tiẹ̀ ni.
Àbó padà wo tiẹ̀ ni.
Nǹkan tó máa bá mi ṣe, ìwọ náà ó ṣe tó bá ti ń gbọ́ bẹ́ẹ̀.
Ìwọ náà ó ṣe tó bá ti gbọ́rọ̀ ìdílé bẹ́ẹ̀.
Tá a bá sọ̀kalẹ̀ àjọ wa dà níyà síwájú
Àwọn àjọ dàníyà síwájú tá a bá ti sọ̀kalẹ̀ kúrú wà láwọn bàbá alágége Mọ̀lánà Sheikh Adam.
Radiyallahu
A ṣe bísímíláì lè yí láfi kan bàbá Mudirul Markaz.
Mashallah.
Àwọn afẹ́ abẹ́ náà àwọn dàníyà tiwa náà kò ń gbọ́ lọ́wọ́ ní àwọn
Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu. Bismillahirrahmanirrahim. Li'ilafi Quraysh. Ilafihim rihlata shita'i was-sayf. Falyabudu rabba hadzal bayt. Alladhi at'amahum min ju'in wa amanahum min khawf.
Bàbá ní àwa dàníyà lábẹ́ bẹ́ẹ̀.
Wọ́n náà wàá fi àníyàn síwájú Ọlọ́run.
Àwa náà ó dàníyà tiwa náà gbogbo táwa náà bá fẹ́ lálùbáríkà àwọn bàbá wa àwọn àfa wa tá a ṣàdúrà fún yìí.
Ìyẹpẹrẹ.
Ìyẹpẹrẹ.
Ọmọ ìyẹpẹrẹ.
Ọmọ ìyẹpẹrẹ.
Aláìní.
Aláìní.
Ọmọ aláìní.
Ọmọ aláìní.
Ọ̀lẹ.
Ọ̀lẹ.
Ọmọ ọ̀lẹ.
Ọmọ ọ̀lẹ.
Ẹni tí ó mọ̀.
Ẹni tí ó mọ̀.
Ọmọ aláìmọ̀kan.
Ọmọ aláìmọ̀kan.
Òun ni wá.
Òun ni wá.
Ṣùgbọ́n kọ́lọ́run wọlá pé a ní ọba kan tó lágbára ju gbogbo nǹkan lọ.
Ọlọ́run wọlá pé a ní ọba kan tó lágbára ju gbogbo nǹkan lọ pátá.
Gbogbo ohun tó ń jẹ́ràn ìbànújẹ́ fẹ́ nìkankan.
Gbogbo tó ń jẹ́ràn ìbànújẹ́ fẹ́ nìkankan wa.
Olúwa kó má ṣe àṣẹ fẹ́ nìkan, kó má ṣe àbá mú ìbànújẹ́ yẹn dànù.
Fi yọ́kò nù ayé kẹ́nìkankan wa o.
Gbogbo ohun tó ń jẹ́ oore.
Gbogbo ohun tó wá ń jẹ́ oore tá à ń wò tá à ń dúpẹ́ lé lórí.
Tá à ń nàgà wò lọ́ọ̀kan.
Tá à ń nàgà wò lọ́ọ̀kan.
Olúwa kó wọlá àsìkò yìí.
Olúwa wọlá àsìkò yìí.
Wọlá ní tí ò wáyé rí.
Wọlá tí ò wáyé rí.
Yìí.
Yìí.
Olúwa má ṣe àdúrà nìkankan wa nínú.
Olúwa fi dùn ẹnìkankan wa nú.
Kó wá máa sọ tó ń fẹ́ fọlọ́run bẹ́ẹ̀.
Àmàdà ní ẹ̀gbogbo tá à ń fẹ́ lábẹ́ kútùbà táwọn afáwọn fẹ́ ké.
Bismillahir Rahmanir Rahim. Allahumma salli wa sallim wa barik ala al-mab'us rahmatan lil alamin. Habibina Mustafa Mujtaba Murtada Muhammad bin Abdullah. ببركة الصلاة عليه اجعلنا من الفائزين الفائزون بالمطلب الفائزون بالجنة نعيم. اللهم ارحم تضرعنا واكشف عنا همومنا وغمومنا وثبت أقدامنا عند بابك يا الله، بأنك قلت في كتابك الكريم ادعوني أستجب لكم. اللهم إنا دعوناك وندعوك تضرعا وخفية بالإيمان والتقى، بأنك اللطيف الخبير أن تلطفنا، أن تلطف بنا لطفا يليق بقضائك، بأنك قلت في كتابك الكريم المنزل على رسول الكريم الله لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز. وقال العارف لطيف فداركنا بلطفك سرعة مجيب سريع والأمور تيسر ببابك نقف فلا تطردنا إلى غيرك. إلهي الأمانة الأمانة من كل ضيق، الأمانة الأمانة من كل أمن.
لأمانة لأمانة من كل مرض، لأمانة لأمانة من كل موت من أي جهة، لأمانة لأمانة من كل فقر، يا ذا الجلال والإكرام. بكن لا كأ أتيا المليج كفا أكمك جل جل جيا إيلو دي زبتيجو برحمتك أستغيث مولى الأنام رب الأنام خير الآكمين أحكم الآكمين ذو الجلال والإكرام. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.
Sadiq Adigun Adémóyè.
Bàbá wa Sheikh Musaddiq Adigun Adémóyè, bàbá rẹ̀ tó rajà rí fún wa, tó sì sọ fún wa wípé òun lòun fẹ́ kú, ọba tó ní wá ò ní kú.
Bẹ́ẹ̀ni, bàbá Alhamdulillah. Masha Allah.
Tí ó lóun máa ṣe, tó ní ọba yẹn ó máa ṣe bàbá ń gbogbo ìgbà fún wa, tí ọba náà sì ń ṣe bàbá ń gbogbo ìgbà Lẹ́yìn wọn.
Allahil azim. lẹ́yìn wọn. Lójú ayé wọn.
Lójú ayé wọn, àti àwọn ìyá tí wọ́n bí wa fún wọn, tí wọ́n ti jọ wà níwájú Ọlọ́run, gbogbo àwọn ìyá wa níbẹ̀, Olúwa má ṣàbá kẹ́ wọn gẹ̀ wọn.
Amina.
Àwọn aládùúgbò ti eré wà láyé mi báyìí, bá sọ fún wa pé kò séèyàn mọ́ láyé.
Má sọ fún wa pé kò séèyàn mọ́ láyé.
Tó o bá ní wọn ni kò sọ fọlọ́.
Tó o bá ti ní wọn ni kò sọ fọlọ́n, kọ́lọ́n jó ní wọn.
Kọ́lọ́n bẹ́ẹ̀ wárú wọn.
Kọ́lọ́n bẹ́ẹ̀ wáyàn rí.
Mawlana Sheikh Salman Hussein.
Mọ̀lánà Sheikh Salman Hussein.
Sheikh Muhammad Al-Jami máa jayé.
Sheikh Muhammad Al-Jami máa jayé.
Tí mo bá bẹ̀rẹ̀ sí ká mi ò lè ka ogun wọn tán.
Bàbá lè kà wọ́n tán, bàbá àgbà dìde sọ́lá.
Mo bá Mawlana Sheikh Muhammad Al-Jami.
Mọ̀lánà Sheikh Muhammad Al-Jami dìde sọ́lá.
Bàbá dára tán.
Bàbá dára tán àti gbogbo iyejú àwọn ẹni Ọlọ́run tí wọ́n ṣẹ́kù fún wa.
Mawlana Sheikh Muhammad Khalifa Al-Khulafa.
Bẹ́ẹ̀ni, Mọ̀lánà Sheikh Salis Alawo Adénẹ́kàn.
Alawo Adénẹ́kàn.
Ọlọ́run bá dúró tí wọ́n má padà lẹ́yìn wọn. Àwọn àgbàlagbà rí.
Olúwa o.
Olúwa o.
Afagbára rẹ̀ àfògbó Má dájà àbànújẹ́ fún gbogbo wọn.
Afagbára rẹ̀ àfògbó rẹ̀ bíbẹ́. Má dájà àbànújẹ́ fún gbogbo wọn.
Gbogbo àwọn bàbá mi pátá.
Gbogbo àwọn bàbá wa pátá.
Wọ́n dúró tọ́lọ́run lára wa.
Wọ́n dúró ti Ọlọ́run lára wa.
Olúwa má ṣáà dúró tì yín.
Olúwa bá dúró tì yín.
Gbogbo ìjọ Yásàtàrù pátá.
Gbogbo jàmọ́ ìyàtọ̀ Yásàtàrù lágbàáyé.
Olúwa má ṣáà dúró tì wá.
Olúwa dúró tì wá.
Ọlá Nábì lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá Nábì lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá àgbà Ọlọ́run Kẹ́mi.
Bàbá àgbà Ọlọ́run Kẹ́mi.
The Paramount Khalifa.
Paramount Khalifa.
Gbogbo àbábọ̀ Rasúlì.
Àbábọ̀ Rasul.
Olúwa má ṣáà gbàdúrà gbogbo wa.
Gbàdúrà gbogbo wa náà.
Gbogbo àwọn ẹni rere.
Gbogbo àwọn ẹni rere.
Tọ́lọ́run rántí wa.
Tọ́lọ́run rántí wa.
Tí wọ́n ń ṣe dáadáa pẹ̀lú wa.
Tí wọ́n ń ṣe dáadáa pẹ̀lú wa ní kọ̀rọ̀ ní Àlè dákọ̀ yín tán, ẹ pọ̀ l'Amẹ́ríkà ni, ní London ni.
Àlè dákọ̀ yín tán ni o. Alhaji wa Ibrahim Dende.
Alhaji wa Ibrahim Dende.
Alhaji wa Saheed Òṣùpá.
Alhaji wa Saheed Òṣùpá. Alhaji wa Apẹ́lógún.
Ọba orin Alhaji wa Shamsuddin Ọ̀ràndà.
Shamsuddin Ọ̀ràndà Apẹ́lógún.
Alhaji wa Ibrahim Aramide.
Alhaji wa Ibrahim Aramide. Olúbàdàn.
Alhaji wa Olúbàdàn.
Bàbá àgbà Olúbàdàn. Gbogbo yẹn wọn bẹ́ẹ̀.
Alhaji wa Tunji ní London.
Ní London.
Alhaji wa gbogbo Ẹ̀pọ̀ tí a lè dárúkọ yín tán.
Gbogbo yẹn wọn bẹ́ẹ̀. Ẹ ti ẹ̀pọ̀ ní London, ẹ̀pọ̀ l'Amẹ́ríkà, ẹ̀pọ̀ káàkiri ayé bẹ́ẹ̀.
Alhaji wa Rashida Kún Zaida.
Alhaja Queen Saida Rashida.
Olúwa má ṣe bá mi dùn gbogbo yín nínú.
Bẹ́ẹ̀ bá dúró tì yín.
Ààrẹ Galib.
Ààrẹ Galib.
Bàbá wa Ògo Olúwa.
Bẹ́ẹ̀ni, bàbá Ògo Olúwa.
Gbogbo ẹ kọ́rẹ́nsì.
Kọ́rẹ́nsì àtàwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ tá lè máa dákọ.
Bàbá mi Àrẹ̀mú Ọlọ́ngbẹ́bẹ̀.
Bàbá mi àgbà bẹ́ẹ̀ ni Àrẹ̀mú Ọlọ́ngbẹ́bẹ̀.
Òkìkí Ọlá.
Òkìkí Ọlá.
Turaki Àdínì.
Turaki Àdínì.
Olúwa má dájà àbànújẹ́ fún yín.
Olúwa má dájà àbànújẹ́ fún wa. Alhaji wa President Yasata Alhaji wa Aulad.
Alhaji wa Aulad. Olúwa bá mi ṣe bẹ́ẹ̀.
Olúwa bá ṣe bẹ́ẹ̀.
Haruna Cash.
Alhaji wa Haruna Cash.
Abdulkadir.
Abdulkadir Chairman Yasata Fans Club. Gbogbo Fans Club lápapọ̀.
Gbogbo yìí bàbá jọ Òkèdára.
Alhaji wa Òkèdára àjọmọ nílùú sẹ́yìn.
Àjọmọ nílùú sẹ́yìn.
Gbogbo iyejú yín bẹ́ẹ̀.
Mi ò lè dárúkọ yín
Bàbá ò lè dárúkọ yín, bàbá sì rántí àwọn kan náà.
Bàbá ọba Yasata.
Bàbá ọba Yasata Waziru Sheikh.
Ọmọ mi kan náà.
Ọmọ bàbá kan náà.
Kí lọmọ mi yẹn ń jẹ́ náà tó yẹ ọmọ mi dáadáa tó lọmọ káyé láìpẹ́ yìí. Má sábà mi gbàdúrà.
Olúwa bá gbàdúrà wọn.
Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá nàbì bàbá kí bàbá àgbàjá ní sí àgbà Yasata lọ́tọ̀ náà.
Kàkà Màrúf.
Kàkà Màrúf.
Olúwa bá mi gbàdúrà wọn.
Olúwa bá gbàdúrà wọn.
Kọ́sìm lẹ́kọ̀ọ́.
Àjọwà Kọ́sìm lẹ́kọ̀ọ́.
Ẹ ti pọ̀ jù.
Ẹ ti pọ̀ jù.
Tó yẹ pé ń ṣe ni Ọlọ́run ní kẹ́ máa dájà àdùnnú fún wa.
Bàbá Gartek.
Garutec.
Gartek bẹ́ẹ̀ ni.
Tí a bá ti láǹfẹ́ nǹkankan.
Bàbá ti láǹfẹ́ nǹkankan.
Ẹ̀yọ́ dẹ̀ máa sáré ṣe.
Ẹ sì máa sáré ṣe, tẹ́ bá sáré wo live video wa, ẹ sáré tẹ́wọ́ sọ́gà.
Olúwa máa sáré máa bá mi dùn ẹ̀yin náà nínú.
Ọlọ́run máa sáré dùn yín nú.
Bí sọ̀rọ̀ àti ní kò ṣe bẹ́ẹ̀ fún wọn.
Kíákíá ni kọ́lọ́n bá wa ṣe.
Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run.
Àjọ wa ní Canada, ayélóyún.
Bẹ́ẹ̀ni, Ayélóyún.
Gbogbo ojú àwọn yẹn dáadáa pẹ̀lú wa.
Àti gbogbo àwọn fans wa.
Àti Fans wa ń bẹ̀.
Wa níbẹ̀. Àjọ wa Nurudeen ní South Africa.
Àjọ wa Nurudeen ní South Africa.
Àti gbogbo àwọn fans wa níbẹ̀.
Àti gbogbo àwọn fans wa ń bẹ̀. Ìlú
Àjọ wa Lukman ní Egypt.
Àjọ wa Lukman ní Egypt.
Sheikh Lukman Lẹ́gbáwí.
Alẹ́ Ẹ̀gbáwí.
Àti gbogbo fans wa níbẹ̀.
Lápapọ̀.
Ní gbogbo bí.
Ní gbogbo bí.
Láyé.
Kárí ayé.
Olúwa má ṣàbá mi dùn gbogbo yín náà nínú.
Àjọ Ìkìlílẹ̀ Àbíkúnlé Amósùn, ọlọ́ba dúró tì wọ́n.
Senator Ekilil Ìbíkúnlé Amósùn.
Bẹ́ẹ̀ni. Ọlọ́ba dúró tì wọ́n.
Àjọ ọlọ́pàá Bukola ọlọ́pàá.
Bẹ́ẹ̀ Bàbá Bukola Ọlọ́pàdé, bẹ́ẹ̀ ni kọmíṣánná.
Òṣògùlà, Òṣògùlà.
Òṣò, ọlọ́ba dúró tì wọ́n.
Òṣògùlà.
PPRO wa, Alhaji wa, ọlọ́ba dúró tì wọ́n.
The commissioner of police.
Bẹ́ẹ̀ ni, the commissioner of police.
Alhaji Mustapha.
Alhaji wa Mustapha.
Olúwa bá mi dùn yín nínú.
Olúwa bá dùn yín nú.
Gbogbo yín ni kọ́lọ́ bá mi dájà dùn.
Gbogbo yín kọ́lọ́ bá dájà dùn ní gọ́fìnà wa nípínlẹ̀ Ògùn.
Gómìnà wa nípínlẹ̀ Ògùn.
Prince Dàpọ̀ Abíọ́dún.
Alhaji wa Dàpọ̀ Abíọ́dún.
Alhaji wa Dàpọ̀ Abíọ́dún, ọlọ́ba dúró tì wọ́n.
Bá a dùn gbogbo yín nínú.
Bá dùn gbogbo nínú.
Gbogbo ẹni tí ààrùn ti dákọ̀.
Gbogbo ẹ̀yin tá àrọ́ ti dákọ̀ tó yẹ pé èèyàn wa ní tòdì kọ́.
Gbogbo ẹ̀yin ọmọ bàbá mi pátá.
Èèyàn ọmọ bàbá wa gbà pátá.
Àjọ Abdulrafi.
Alhaji wa Abdulrafi Ọláṣẹ́ni.
Ẹ̀gbọ́n wa Alhaji Abdulrazak.
Ẹ̀gbọ́n wa Alhaji wa Abdulrazak.
Alhaji wa Nuriya.
Alhaji wa Nuriya.
Alhaji Rọ́ọ̀dìyà.
Alhaji Rọ́díyà.
Alhaji Ismail.
Haji Ismail.
Alhaji Ibrahim.
Haji Ibrahim.
Alhaji Sọ́ọ̀lá.
Alhaji wa Sọ́ọ́lì Ọlọ́nṣẹ́yẹ.
Alhaji Aziza.
Alhaji wa Aziza.
Alhaji wa Fatima.
Alhaji Fatima.
Ọlámilékan.
Ọlámilékan.
Bọ́lá.
Bọ́lá.
Dámiláre.
Dámiláre.
Olúwa bá mi dùn gbogbo wa nínú.
Olúwa dùn gbogbo wa nú.
Ọ̀rọ̀ àwọn ìyàwó àlùbáríkà.
Ah ah, ó wa ó rí bàbá ti pè áńkùlẹ̀ tún pè.
Àwọn ìyàwó àlùbáríkà.
Ó rí àwọn ìyàwó àlùbáríkà, àwọn ìyàwó anulé nù.
Tí wọ́n sì wà nulẹ̀.
Tí wọ́n ṣì ń bẹ́ nulé.
Àtàwọn tí wọ́n tún máa.
Àtàwọn tí wọ́n tún kún wọn. Èmi rọ́wà sí tèmi ni.
Sọ pé àtàwọn tí wọ́n tún máa.
Àtàwọn tí wọ́n tún máa.
Ó ti tó bá wọn.
Àbúkọ́ la sún ní.
Kí okú máa gbọ́ wọn.
Àtàwọn tí wọ́n tún máa.
Olúwa bá ṣàlùbáríkà fún gbogbo yín.
Olúwa bá wa ṣàlùbáríkà gbogbo yín.
Gbogbo ní tí kálukú ń fẹ́ ni kó Olúwa bá mi ṣe fún
Gbogbo tí kálukú ń fẹ́ ní kí Olúwa bá ṣe fún yín o. Olúwa ṣe fún wa.
Ọlá Ànábì níwájú Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá la ilaha illallah.
La ilaha illallah.
Ọlá Muhammad Rasulullah.
Ọlá Muhammadu Rasulullah.
Mi ò lè dúpẹ́ o.
Bàbá ò lè dúpẹ́ o.
Ṣùgbọ́n Ọlọ́run kó bá mi dúpẹ́ fún gbogbo yín.
Ọlọ́run kó dúpẹ́ fún gbogbo wa. Bàbá ajá sí àgbà.
Ajá ọ̀rọ̀kọ́yà yìí Olúwa mi gbàdúrà ẹ.
Wọ́n ti pínkì síbẹ̀.
Mi ò lè dárúkọ gbogbo yín tẹ́wàá mi báyìí tán.
Bàbá ò lè máa dárúkọ yín tán ni o.
Gbogbo yín náà ni mò ń rí pé ṣé o.
Bàbá ti rí signal gbogbo yín.
Èmi náà wà bẹ́ẹ̀, gbogbo yín náà ni mò ń wò lọ́tọ̀.
Bàbá ajá gbogbo kálukú náà sọ pé ṣé èmi náà wà ń bí.
Olúwa bá mi dùn gbogbo yín nínú.
Olúwa bá dùn gbogbo yín nú.
Ọjà àdùnnú ni kó bá mi ṣe fún yín.
Ọjà àdùnnú ni kọ́lọ̀ ń ṣe fún yín.
Ọlá Ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ànábì lọ́dọ̀ Ọlọ́run.
La ilaha illallah.
La ilaha illallah.
La Muhammad Bàbá gbogbo lẹ̀ gbá ni Olúwa bá mi dùn yín nínú.
Bàbá ìmọ̀mú Ẹ̀gbá, Olúwa bá dúró tì wọ́n. Ìmọ̀mú Òwu, Olúwa bá dúró tì wọ́n.
Bàbá ìmọ̀mú Òwu, bàbá ìmọ̀mú Òkè Ọ̀nà, bàbá Gbàgùrà.
Bàbá ìmọ̀mú Òkè Ọ̀nà, bàbá ìmọ̀mú Gbàgùrà.
Àfáwà lẹ́gbàá gbogbo
Bàbá Lẹ́gbàá, gbogbo Ẹ̀gbá lápapọ̀.
Bàbá wa kí ló lẹ Yorùbá.
Bàbá wàkílù mùsùlùmí ní gbogbo ilẹ̀ Yorùbá.
Olúwa bá dùn wọ́n nínú.
Olúwa bá dùn wọ́n ní Ẹdó and Delta.
Kó wa san wọ́n lẹ́san.
Bá wa san wọ́n lẹ́san olóore.
Gbogbo tí kálukú náà ń ṣe kọ́lọ́ bá wa ṣe fún
Gbogbo tí kálukú ń ṣe, Ọlọ́run bá san wọ́n lẹ́san.
Ọlá Ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá Ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ó gbàdúrà gbogbo wa.
Olúwa gbàdúrà gbogbo wa.
Lágbàdalẹ̀.
Lágbàdálẹ̀.
Lẹ́ẹ̀kan sí i.
Lẹ́ẹ̀kan sí i.
Gbogbo àfẹ́ ká lọ máa máa fẹ́ adé ẹ̀yìn.
Ọlọ́run náà nù. Gbogbo afẹ́ àlọ́
Máa máa fẹ́ adé.
Ẹ̀yìn nù. Ọlọ́run náà nù.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wasalamu
Wa salamun ala al-mursalin walhamdulillahi.